Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ.
Mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí bàbá mi kan tọ́lọ́run dá, tọ́lọ́run tún dá special. Àìrí kan ṣe kan ló máa múyàn jáde máa sọ̀rọ̀ yẹn, á máa yàn máa. Èmi kì í wá bùkún èèyàn, oríire èèyàn ni mo máa ń sábà wá, àti dáadáa ènìyàn ni mo máa ń sábà sọ̀rọ̀ lé lórí, torí pé Ọlọ́run dá èmi náà dáadáa. Ta ni mo fẹ́ sọ̀rọ̀ yìí? Bàbá mi Jàfó Oníbà Ẹkùn, mo fẹ́ sọ̀rọ̀ lórí wọn. Tí ọmọ ẹni bá dáa ká wí, ẹ jẹ́ ń lò báyìí, tí bàbá ẹni bá dáa ká wí, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa nílẹ̀ Yorùbá, tá a bá rẹ́ni tí kò dáa, a máa ń sábà sọ̀rọ̀ sí i, a dẹ̀ máa ń sábà fẹnu àbùkù kàn wọ́n púpọ̀ púpọ̀. Ìdí náà ni pé tá a bá tún rẹ́ni tó tún dáa náà, ká tún gbóríyìn fún ìjọba Jàfó. Bàbá mi Oníbà Ẹkùn, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé kọrin kése. Kí ló fẹ́ kí n sọ̀rọ̀ yìí? Mo come across program wọn kan lórí TikTok. Ah, orí mi dẹ̀ wú, orí mi wú, inú mi dùn, inú mi dùn ṣe program yìí ni. Ẹ máa sọ nǹkan tẹ́ ẹ ṣe fún yín, ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ṣẹ̀ mí lélẹ́yìí sà. Wọ́n ní gbogbo ọmọ tó bá ti wà ní tó bá lásìkò tí ọmọ bá ti ń lọ school, tẹ́ bá rẹ́ nìkan tó ń gbé ọjà lé lórí tàbí tó ń kiri nǹkan lójú ọ̀nà, bàbá mi Jàfó, ah, ẹ ní kúléwe. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ti yé yín. Wọ́n ní kẹ́ ẹ bá wọn mú ọmọ yẹn wá ládùúgbò, páwọn á adopt àwọn asọ́dọmọ, ó gbọ́dọ̀ kàwé. Mi ò gbọ́, ó gbọ́dọ̀ kàwé. Ah, bàbá yẹn ní sọnù, ẹ̀ ní rámáyé. Bàbá mi Jàfó, ẹ̀ ní sọnù, ẹ̀ ní rámáyé. Àwọn tó wo wọn bá mọ́ná máa ń wúrú wà bẹ́ẹ̀. Àwọn tọ́wọ́ wọn bá mọ́ná máa ń wúrú wà báyẹn. Ajá fọ́mọ ẹnì kejì. Mo dúpẹ́ lọ́wọ́ yín sà, pẹ́yìn ò kì í ṣe àwọn tó ń mo sọ náà. Mo ti kúkú bẹ̀yìn àfọ̀bàjẹ́ ilẹ̀ Yorùbá, ẹ máa fa àwọn tó gbádùn ìjọba. Irú àwọn tó lálàáfíà ni bàbá mi Jàfó yìí. Ẹ máa fa àwọn tó gbádùn ìjọba. Àbúrò olóyìnbó sọ pé appreciation is like application to do more. Òun ló yẹ kí wá bọ́ síta, torí mi lè sọ pé mi rí tá a bá rí lè tí ò dáa máa sọ, tá a bá rí lè tó dáa máa sọ. Ìjọba Jàfó, ẹ ní rámáyé sà. Bàbá mi Oníbà Ẹkùn, ẹ ní fojú sunkún ọmọ yín sà. Ẹ wọ́n ní àwọn ṣe bíríkìlà rí, àwọn ṣe kápẹ́ńtà rí, àwọn báyọ̀ kó gọ́tà rí. Mo gbọ́ gbogbo program yẹn, mo farabalẹ̀ ṣe báyìí, mo wò ó tán. Mo rò pé this is part of the man that I can proud of. Àwọn kan bú wọn gbà yẹn nígbà tó ń tẹ̀lé àwọn olóṣèlú tó ń bá wọn ṣe campaign. Àwọn kan jáde, wọ́n sọ̀rọ̀, múra dákẹ́. Life oníkálukú simple débẹ̀. Ẹlòmíì ò múlẹ̀ ayé le ni á wò pé wò ó, jẹ́ ká jọ gbégbègbè. Ó sún àwa náà gbégbègbè la ṣe Yorùbá Nation, torí pé àfẹ́ kí nǹkan bàjẹ́, àṣà ń wọ́nà, everybody ṣáà ń wọ́nà tí nǹkan máa fi dáa. Àwọn dẹ̀ rò pé ọ̀nà táwọn lè gbà nìyẹn. Ọ̀gá, jẹ́ kí n gbọ́ gbogbo eléyìí tí mo kó sọ́run jẹ́ jáde pẹ̀lú àwọn people yìí jáde. Òun ni bàbá mi Jàfó ṣe ń gbà yẹn. Ẹ máa wá wò ó, máa yín wá jẹun tán, wọ́n wá rántí ọmọ ẹnì kejì tí ò tí ì jẹ. Wọ́n wá ní gbogbo ọmọdé tán bá ti rí kán máa bá wọn mú wá, àwọn á máa adopt ẹ̀, àwọn á máa sọ́dọ̀mọ́. Mo rẹ́ni tẹ́ fún ní márúwá. Bẹ́ẹ̀ ni bàbá mi Jàfó, mo rẹ́ni tẹ́ fún ní márúwá, mo rẹ́ni tẹ́ ṣí ṣọ́ọ̀bù fún tó ń ṣe POS. Mo rí gbogbo ẹ̀. Àbòsí ni ò dáa, torí téèyàn bá ṣe tí ò dáa, ẹlòmíì máa jáde yẹn, ẹlòmíì máa láì kó lè fi ní more viewers. Èmi ò ń ṣe rádaràda bẹ́ẹ̀. I'm a programmer, I'm an entertainer, I'm a speaker, and I love good thing. Nǹkan tó dáa ni mo máa ń ṣiṣẹ́ lé lórí. Èmi kì í sí nínú àwọn ṣẹ́ tó máa ń jáde kọ tàbùkù èèyàn for no reason.
Mi wọn kì í stupid nídìílé tiwa. I appreciate you, sir. Ìjọba Jàfó, ẹ wo, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀. Ìjọba Jàfó, ẹ wo, wọn ò ní fàyè sun yín. Ayé á máa wá yín rí ni, ayé ò ní sun yín, ẹ ní fàìsàn lùgbà, ẹ ní dààmú. Ṣe rí anything tó bá ti jọ mọ́ kids, mo like ọmọ gan. Àwọn tó ń bímọ fún mi gan mọ̀ pé, ah, ẹni like ọmọdé gan. Ah, anything tó bá ti jọ mọ́ kids, mi fi ṣeré o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe fi ṣeré yìí, ah, ẹ wo, àwọn ọmọ yín ò ní ṣánkú mọ́ yín lójú. Ìjọba Jàfó, bàbá yìí, I see all your effort. Ó lójú ẹni tó tún kùnú ayé tó lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ yẹ káwọn tẹ́ ń ṣe fún mọ́rẹ́ o. Tọ́n bá dẹ̀ mọ́rẹ́, ìṣòro ayé tí wọ́n nìyẹn o. Ẹ ṣáà máa ṣe tí yín lọ sà. Mo like kéèyàn já kíkanjú. You are a man, you are a man of society. Ìjọba Jàfó, you are too good. I love you so much. Omi ò dẹ̀ ní tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu. Mi ìsọjú yẹn lọ. I came to appreciate you. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ yẹ ká sùtọ̀ ọ̀rọ̀ fúnra wa. Ṣe rí eléyìí tá a bá rí tó bá rí náà rí wa, ẹ jẹ́ ká pọ́nlé o, ẹ jẹ́ ká gbéga o. Eléyìí tó bá rí náà rí wa, tó bá láàánú wa lójú, ẹ jẹ́ ká gbéga sódà tá láàánú á lè pọ̀ o. Téèyàn bá ti ń fojú olóore gúngi, orí àsun o. Òun ló dífá fọlóyè Sunday Ìgbòho tí àwọn kan ń tọ̀rọ̀ jàgbàjàgbà tó yá orí wọn padà pé o. Èmi ò ní báyàn ṣọ̀tẹ̀ èèyàn láyé mi o. Téèyàn bá ti rí yàn torí jà fún yàn, torí tọmọ ẹnìkejì o, akọ iṣẹ́ ló ṣe o. Akọ iṣẹ́ ni, kò easy o. Ẹ máa tún wo the same our king. Mi kúkú kí n ṣọmọ àdúgbò wọn báyìí, but ọmọ Yorùbá ni mí because mi kì í ṣe bastard. Máa yí dẹ̀ rí náà rí àwọn èèyàn ládùúgbò pé ìyà ń jẹ àwọn kan. As in, mi rò pé, mo rò pé àwọn èèyàn máa understand ìdí tí mo fi ṣe program yìí ṣá. Ẹni tó bá ti lè jókòó, tó wà nípò ọlá, tó wá rí náà rí yàn another person pé ìyà ń jẹ nìyẹn, ah ah, èèyàn ni o, èèyàn ni o. Bíjọba Jàfó ò bá ṣe é, kò sí bàbá ńlá ẹni, bàbá ńlá kú bàbá ńlá ẹni tó máa mú. Kò sí, kò sí. Ẹ̀ka máa wulẹ̀ tọ́ra wa. Àwọn tí ò ṣiṣẹ́ mú wọn ni. Èmi kàn wá fi eléyìí ṣe appreciation ni o, kán lè mọ̀ pé ayé ń rí wọn, nǹkan tí wọ́n ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má yíwà padà o. Ẹ má bá wa ṣe dáadáa yẹn lọ. Dáadáa ló máa bẹ̀rẹ̀ ìrìn àjò yín sà, dáadáa ló máa parí ìrìn àjò yín sà, dáadáa ló máa wà lórí ayé yín sà. Gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá ń dáwọ́lé, dáadáa la máa yọrí sí sà o. Mo wá appreciate yín ni o, ìjọba Jàfó oníbà ẹkùn. Mo wá appreciate yín ni sà o. Mo rí gbogbo nǹkan tẹ́ ń ṣe o. Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè o. Ẹ ní dààmú o. Kò dìgbà tó tí family èèyàn bá wà nínú nǹkan tí nínú èèyàn tán ṣoore fún o. We Yorùbás, we are all one family o. Ẹ jẹ́ ká alára dẹ̀ ló ń gbáraga. Téèyàn bá ti sọ ara ilé ẹ̀nù, ó máa padà rí yàhé ni o. Èmi ò sọ ara ilé mi nǹkan kan nu o. Tó jẹ́ ọmọ Yorùbá tó bá ti ń ṣe dáadáa, I'm ready to appreciate you, I'm ready to hype you, I am ready to entertain you. Entertainer ni mí. I'm ready to stand by you. God bless you, sir.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó